Madam Bukky Jesse ju serious gbas with a sprinkle of advice tó critical lu actress Wùmí Toríọlá. Wọ́n ní Wùmí Toríọlá máa tó máa ṣẹ̀sín àwòrò láìpẹ́ tí ò bá kúrò lẹ́yìn ìyá Esabod ní kíákíá. Kódà wọ́n sì wé ìrántí kan àwọn ìwà ṣekúṣẹyẹ lóríṣiríṣi tí Wùmí ti ń wù nínú Yorùbá Nollywood industry, especially bí kò ṣe dìde support Fúnkẹ́ Akíndélé nígbà táwọn kan ń bully ọmọ ẹ̀ lọ́jọ́ sí lórí social media, bó tó ṣàyà gbangba tó bẹ̀rẹ̀ sí ní support Ìyábọ̀ Òjó nígbà tó kan turn tiẹ̀. Ẹ wo, ọ̀rọ̀ yìí pọ̀ o. Stray bullet kan ṣáà ń bá àwọn míì left and right ni. Kódà bullet yẹn gan ba ọba Ẹlẹ́gùṣì o. Nǹkan kì í sínú fọ́nrán yìí, ẹ̀yin èèyàn, àfi kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Welcome to crossblogX TV. Don't forget to subscribe, like, share and follow us.
Ẹ bá mi pe Wùnmí Toríọlá, ẹ bá mi pe Wùnmí Toríọlá, mo fẹ́ fún ní advice kékeré. Wùnmí Toríọlá, you are a two-faced shot put. Wùnmí Toríọlá, èmi ò wọ́n ẹ o. Wùnmí Toríọlá, mo mọ̀ ẹ́ pé o mọ̀rọ̀ sọ, but màá gbé ìyálà ìyá ẹ̀ sáré sórí ọ̀rẹ́ Gano tó lọ bá ní Dublin yẹn kò ní lè gbà ẹ́ lẹ̀. Ẹ bá mi Google ọ̀rẹ́ Gano, ọ̀rẹ́ Gano of Dublin. Ẹ bá mi, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ Gano, máa fi wọ̀nyí sìn. Ń bọ̀, ẹ jẹ́ kí kọ́kọ́ fi ọ̀rẹ́ Gano wọ̀nyí. Orúkọ tuntun ta fún yamayama ìdọ̀tí inú ilẹ̀ Dublin yẹn, orúkọ ta fún yẹn, ọ̀rẹ́ Gano. Ẹ jẹ́ kí n Google ọ̀rẹ́ Gano fún yín. Ṣé mọ̀ ọ̀rẹ́ Gano? Ẹ jẹ́ kí n Google ẹ̀ fún yín. Mọ̀ ń bọ̀. Ẹ mọ̀ nǹkan tí mo sọ sí, ó dàbẹ́ ẹ̀ tí get nǹkan tí mo sọ. Oregano, mo ń bọ̀. Ṣé tí mo nǹkan tó ń jẹ́ oregano? Yeah, ọ̀rẹ́gùtàn, ṣé ọ̀rẹ́gùtàn yà bí oregano, ọ̀rẹ́gùtàn, yeah, ọ̀rẹ́gùtàn, yeah. Ṣé ti rí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni? Ẹ ti rí, ẹ ti mọ ẹ tí mo sọ. Ọ̀rẹ́gùtàn, ọ̀rẹ́gùtàn àbọ̀ oregano. Oregano is a spice. Ọ̀rẹ́gùtàn ni. No, ọ̀rẹ́gùtàn ni, kò ń ṣe oregano, ọ̀rẹ́gùtàn. Ẹ ti mọ ẹ tó ń jẹ́ bẹ́ẹ̀? Yeah, bó ṣe rí ni, ọ̀rẹ́gùtàn ni. Ẹ jẹ́ spell ẹ̀ fún yín, ẹ jẹ́ spell ẹ̀ kẹ́ wò dáadáa: Orangutan. Ṣé ká ṣí floor violence ni? Ọ̀rágùntàn, ẹ ṣe ọ̀rágùntàn. Monkey kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ti Dublin yẹn nìyẹn. Ọ̀rágùntàn, tó bá ti máa address ẹ̀ sí, ọ̀rágùntàn ní kẹ́ máa pè é. Èmi náà, ṣé ká ṣí floor ni? Ẹ ti rí, ó dàbí ẹ ti rí. Ẹ ti rí ọ̀rágùntàn. Ẹ bá mi pé Wùnmí Toríọlá. Yeah. Wùnmí Toríọlá, you are a two-face, you are fake. Wùnmí Toríọlá, mo rántí pé kò sẹ́ni tó mọ̀ ẹ́. Ìwà àti tó yàgbà kọ̀ ọ̀rẹ́ ni yín. Mi mọ̀ nǹkan tó dàárín yín rú. Mi mọ̀ nǹkan tí Fúnkẹ́ ṣe. Fúnkẹ́ jáde ńjọ́ yẹn, ó ń sunkún. Fúnkẹ́ jáde, ó ń sunkún pé, ẹ máa gbọ́ o, Fúnkẹ́ jáde, ó ń sunkún pé wọ́n ń ṣépè fáwọn ọmọ òun. Ṣe rántí? Ẹ bá mi kọ̀ǹkọ̀, èmi ò ń gbàgbé nǹkan. Ìgbà tí Fúnkẹ́ jáde pé wọ́n ń ṣépè fáwọn ọmọ òun, kò sí anybody tó bọ́ta fún ọmọ yẹn tó jáde fún. Alábòsí pọ̀ náà àwọn náà. Yorùbá o, Yorùbá ló burú jù. That is why I want to be like this. I am for everybody's friend, because sórí ẹni tó bá take important nínú ayé yẹn, àwọn gan ló máa dà ẹ́. I don't have bestie. You all are my bestie. Nobody is important. You all are important to me. Ṣé gbogbo yẹn rántí ìgbà tó ń bú Fúnkẹ́ Akíndélé tó gbé ọmọ ẹ̀ ṣépè? Wùnmí Toríọlá tó dàbí shot put yìí kò bọ́ta, kó bọ́ta kó sọ pé ẹ má ṣépè fún Fúnkẹ́, èèyàn dáadáa ni. Lady kan, Bímbọ́ àti àǹtí Òjó ọlọ́yọ̀lá yẹn, àwọn àtàwọn kan ló bọ́ta. Wùnmí Toríọlá tó dé pé Ń ṣeré tó ṣẹ̀ṣẹ̀ ṣe, èyí tó ṣe before eléyìí, kí lorúkọ eré yẹn? Ṣe rántí? Fúnkẹ́ fún ní platform, ó wá rí i pé wọ́n ń ṣépè fún ọmọ Fúnkẹ́, ó bọ́ta sọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà tó ń ṣépè fún Ìyábọ̀, wọn ò dẹ̀ ṣépè fún Ìyábọ̀. Ò ṣe rántí? Gbogbo wa, àwọn èèyàn kàn dìde pé ó sọ pé Mohbad kú sínú ilé. Kẹ́mítì, God bless you. Kẹ́mítì Buka Street, God bless you. Ìgbà tó ń ṣe Buka Street, Fúnkẹ́ fún Wùmí Toríọlá ní platform, but àrí Wùmí Toríọlá kó fún Fúnkẹ́ ní voice. Àwa tí a mọ̀ Fúnkẹ́ rí, àfún Fúnkẹ́ ní voice. Ṣùgbọ́n gbà tí Ìyábọ̀, tí àwọn èèyàn bọ́ta tó ń sọ pé Ìyábọ̀ sọ pé òun mọ ikú tó pa, ṣe rántí tó lóun mọ ikú tó pa Mohbad, pé inú ilé ló kú sí, tí gbogbo èèyàn ń come for Ìyábọ̀, Wùmí Toríọlá bọ́ta, ó lóun stand with Ìyábọ̀. Abájọ náà, Wùmí Toríọlá, abájọ tọkọ fi ẹlẹ̀ bíi tèmi. Ẹ tó bá ti lábòsí lọ́wọ́ kò ń pẹ́ ní ọkọ̀ ṣọ́kọ́ ẹ tó padà wá yẹn, owó ẹ ló wá gbà. Ó ti ná gbòòrò, ó ti ná gbàrà, ó rí i pé ṣì gbá ò sí ta, ó dẹ̀ rí pé ilẹ̀ ń dún lọ́wọ́lọ́wọ́, ó yà dúró síbẹ̀, ẹni ẹlẹ́ni tó máa fi gbà nǹkan tó ní gbà lọ́wọ́ ẹ̀. Abẹ́gbọ̀n mi, ó wá bọ́ta, ó lóun stand for Ìyábọ̀. Now, Wùmí Toríọlá, I will just give you two advice. Tí n bá fi eyín mi gé oúnjẹ fún ẹ, má jẹ. Ṣùgbọ́n tí n bá fi eyín mi advice ẹ, tí n bá fi ẹnu mi advice ẹ, take to it. Wùmí, ó kù ṣẹ́jú 2, ó máa ṣe ẹ̀sìn awọ́rò. Wùmí Toríọlá, if you don't abstain, if you don't stay away from that oregano, ọ̀rẹ́ àgùntàn àbí oregano tó wà ní Dublin yẹn, Wùmí Toríọlá, ìjọ tó bá ti ẹni lọ fọwọ́ kan gbogbo àwọn celebrity tó súnmọ́ woman yẹn tí ó ṣẹ̀sìn. Wùmí Toríọlá, mo rí pé o ti ń pitch tent, mo rí pé o ti ń celebrate ẹ. Wùmí Toríọlá, tó bá ti ń súnmọ́ woman yẹn, ò ní ní ìmọ̀ láwùjọ. Aṣọ àpọ́nlé ẹ, aṣọ yẹ adìtẹrùmọ́ ẹ lára ni. Wùmí Toríọlá, Wùmí Toríọlá, if you don't stay away from that woman, I used to like you. Ìjọ tí mo ti rí pé woman yẹn ń celebrate ẹ, tí woman yẹn ń gbé ẹ gẹ̀gẹ̀, tí wọn náà ń pọ́nlé, ìjọ yẹn laṣọ àpọ́nlé ẹ ti ya. Wùmí Toríọlá, tó o bá jì sí woman yẹn, Wùmí, gbogbo ẹ̀sìn ara ẹ̀, gbogbo ìdọ̀tí ara ẹ̀, gbogbo ìlẹ́lẹ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ ara ẹ̀, wọ́n á fi yí ẹ. Jẹ́ fún ẹ lẹ́ example. Lizzy Anjorin, big mummy ọmọ ẹ̀ ni wọ́n jàgbẹ̀yìn ni. Ìyábọ̀ Òjó, mi ìrò bí Ìyábọ̀ Òjó ṣẹ̀sín tó yìí. Ìgbà tí Ìyábọ̀ Òjó ti súnmọ́ ìyá yẹn ló ti ń ṣẹ̀sín kiri. Wùmí Toríọlá, sórí ibi tó lọ pitch tent ẹ mọ́ yẹn, ó bí ẹ kó máa polo mọ̀ ẹ pé torí o fẹ́ ṣe fíìmù ló ṣe lọ súnmọ́ ìyá yẹn, lẹ ṣe ń tanra yín. Sórí Wùmí Toríọlá, ó bí ẹ kó máa polówó fíìmù ẹ pẹ̀lú àwọn mate ẹ. Sórí tó bá ti bẹ́ẹ̀ polówó fíìmù, fíìmù ẹ máa dìkúta ni, ó ní rẹ́ni wò ó. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ní mi mọ ìpolówó tó lè fẹ́ ṣe. Sórí Fúnkẹ́ kó lọ máa ṣàbòsí ìtòkó fẹ́ ta fíìmù. Ẹ wá mọ bí tí ẹ wo Farida, ẹ ṣe ẹ wo Farida dèní, Farida dẹni yẹ̀yẹ́. Ìjà Adémọ́lá àti Farida kò bá má tó yìí. Farida confided in that evil goat, evil oregano in Dublin. Ìyábọ̀ confided in her. Sorry, Farida sọ̀rọ̀ nípa ọkọ ẹ̀ fún Farida òpònú náà. Ìyá tó jẹ́ pé mo bó ṣe máa ń fi ọ̀rọ̀ wáyàn lẹ́nu, ṣé mi ò ti bá ṣe ni? Kò bó mi ṣe máa dákẹ́ sí máa wò ni. Kò lè rí voice mi gbé síta because èmi ò mi ń ṣàbòsí èèyàn. Nǹkan tí n bá sọ wájú ẹ̀ bá ẹni kó gbé voice mi tí mo ti bá ṣàbòsí èèyàn. Ẹ wo Sister Fúnmi Beauty World, gbogbo ẹ̀sìn táǹtí fún mi ń ṣe lẹ́nìí, tọ́lọ́run dẹ̀ ti bá mi dá gbogbo ògo wọn tó lọ padà. Woman yìí ló bẹ̀rẹ̀, òun ló bẹ̀rẹ̀ hatred fún woman yìí. Fúnmi Wùmí Toríọlá, Fúnkẹ́ polówó fíìmù, kò lọ pitch tent pẹ̀lẹ́ ní blogger. Tó bá fi pé blogger ló máa gbé ẹ délẹ̀ lérí, wàá tẹ́ bọ̀bẹ̀ ni. Náà kí mo fẹ́ sọ pa Wùmí Toríọlá, ìwọ tó ò lè dìde fún Fúnkẹ́ ipe wọn attack àwọn ọmọ ẹ̀, wọ́n láwọn ọmọ ẹ̀, ọ̀tá àwọn ọmọ ẹ̀ máa kú. Ó wá dìde fún Ìyábọ̀. Jọba òní Ìyábọ̀, kí ni Ìyábọ̀ ṣe fún ẹ láyé ẹ̀? Wùmí Toríọlá yìí, ó wá ṣe fíìmù, ó wá update fún Fúnkẹ́ Akíndélé. Ó ní mama.
Ó ní kí Fúnkẹ́ support òun o, kóun tiẹ̀ rí half a billion. Fúnkẹ́ ṣe dáadáa ni, Fúnkẹ́ ò ṣàbòsí. Ọkọ̀ kan ni Fúnkẹ́ fi ń bá gbogbo èèyàn lò. Ẹ̀yin tó kù rádaràda rédèrèdè yìí ló jẹ́ kẹ́ wà lẹ́yìn. Ẹ̀yin Fúnkẹ́ dẹ̀ lẹ́ máa máa wà. Àwa abiyamọ ayé àwà lẹ́yìn Fúnkẹ́. Ẹ̀yin Fúnkẹ́ lẹ́ máa máa wà, ìtorí ìkà ni gbogbo yín. Ẹ̀ ń ṣèkà nínú òkùnkùn. Àbẹ́ẹ̀rí ìwọ tó ò lè speak fún Fúnkẹ́ ìgbà tó ń ṣépè fáwọn ọmọ ẹ̀. Ìwọ ò ṣe lọ báyà bọ̀, ò ṣe lọ báyà bọ̀ kó bẹ́ẹ̀ polówó, kó wọ 1 billion views. Ìgbà tó nídìí èrò, tó nídìí supporter, ìgbà yẹn ló mọ̀ pé fẹ́ lọ, ó mọ̀ pé Fúnkẹ́ wà ń bẹ̀. Ṣùgbọ́n ìgbà tó ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ò sí ń bẹ̀. Ìkànnì ẹ̀, Wùnmí, you are evil. Ẹ kò lè jọ mí lójú náà. Ìgbà ìmọ̀ làwa tẹ̀lé ìyá yẹn. Ẹni tó bá ń tẹ̀lé ìyá yẹn nígbà tí gbogbo ayé ẹ̀ ti bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, ìkànnì. Am I communicating? Ẹ wo Elégùṣì. Ìjọ tí Elégùṣì bí Elégùṣì tó ti decide pé òun máa bá Ọ̀rágano, ẹ bá mi, báwo lè ṣe máa ń pronounce kí ni ẹ, Ọ̀rágano, Ọ̀rágùntàn, Ọ̀rágùntàn, Ọ̀rágùntàn.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí pọ̀. In fact, àmọ́ advice náà pé téèyàn bá sì nífẹ̀ẹ́ sí ló máa ń advice. Àbí kílẹ̀ ni mo wí? Advice ni Madam Bukky Jesse láwọn fún Àǹtí Wùmí Toríọlá. Ẹni èèyàn bá sì nífẹ̀ẹ́ sí ló máa ń advice. Kí lẹ ní mo sọ? Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi fò opinion yín lórí ẹ̀ sí comment. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.